Ọ̀rọ̀ máa bí ọ̀rọ̀ nǹkan mẹ́ta lè dákọ̀rọ̀ níláyé tàbí mẹ́rin mọ́jẹ́ sọ mẹ́ta fún alákọ̀ọ́kọ́ mẹ́rin pé kọjá álímù àfà tó ti ké gbọ̀ngàn dáadáa tó bá gbé ọ̀rọ̀ níwájú ẹ̀ tó máa dá wọn lóhùn. Ẹ̀kejì tó bá jẹ́ yẹ ọ̀lẹ̀ jẹ́ tọ́líbù ẹ̀ǹtí ń kẹ́kọ̀ọ́ tó ma òun gbọ́ náà tó ń gbá ẹ̀kọ́ tó bá bí ọlẹ́ ìtabara rẹ̀ ká a ń fi ìdìbò ilé ní ilé kí ó ti mọ wà òdì ilé ìmúlẹ̀ dáhùn fún tó gbọ́dọ̀ kọjá yìí rẹ̀. Ẹlẹ́kẹta ń bẹ̀ ni pé kọjá mọ̀sẹ̀wòl ẹ̀ tí ó máa béèrè lọ sáá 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 ìlú ní gbogbo ògbà wọ́n bá ti mọ̀sẹ̀wòl lọ́dọ̀ rẹ̀ tó bá ti bèrè lọ́dọ̀ rẹ̀ wọ́n lọ́gbọ̀n wọ́n ti jẹ́ sáá ìlú kó tó di kó tó di mọ̀sẹ̀wòl ọ̀gbọ́ wọ́n máa bẹ̀ wọ́n máa béèrè alákùnrin lọlé kí àwa tẹ̀ tìbí sẹ́dẹ̀ ni kódà pàṣẹ tìbí káfíńtà wa mọkálíkì wa mọ́tò kan ló bá ìṣojú ọ̀nà ẹ̀kọ́ bí yàrá jẹun báwo la ti máa ń ṣe ọ̀ọ́dà ọ̀bọ̀rọ̀ nìkan nínú mẹ́tẹ̀ẹ̀ta yẹn láti ní ká tó kún ìgbésí ayé wa sí mẹ́ta. Alákọ̀ọ́kọ́ káfi sí náà, ẹlẹ́ẹ̀kejì káfi wá dáàjẹ, ẹlẹ́ẹ̀kẹta ká lọ fi dìrò lọ́dọ̀ àwọn afáàtọ̀ balẹ̀ lọ lé ké.
Allah.
Bó ṣe lọ mẹ́ta mẹ́ta nù àkọ́kọ́ wọn bá máa bí ọ̀rọ̀ gbogbo ọ̀rọ̀ sọ báyìí bọ́ọ̀ bá jẹ́ ògiri ayé rẹ bọ́ọ̀rọ̀ jẹ́ mẹ́ta kọ́ lè bá rí rọrùn láyé. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ni pé nukọ́ jẹ́ tọkọ bá tọ́ba alákọ̀ọ́kọ́ jẹ́ ẹni tí ó kí ni o tí ó lọ bí iṣẹ́ tí ó lọ wá tí ó jẹ tí ó mú. Ẹlẹ́ẹ̀kejì nínú kọ́ jẹ́ kí ni o ọjẹ́ tí ó máa lọ bèrè kan lọ́dọ̀ àwọn àfa ọ̀gbọ́. Ẹlẹ́ẹ̀kẹrin bẹ̀ ni ẹlẹ́ẹ̀kẹta bẹ̀ ni pé kọ́ jẹ́ tí ó mú tó mú wọn ló tó máa tọrẹ bó ṣe lọ bó ṣe lọ nù.
Allah.
Náà ìmọ̀ra bó bá jẹ́ pé obìnrin tó bímọ tó bá bẹ̀rẹ̀ sí ìmọ̀ra tiẹ̀ náà, ìmọ̀ra tiẹ̀ náà bẹ̀rẹ̀ látòrí sáà ìṣẹ́jú kan, ìṣẹ́jú 2, wákàtí kan lọ bẹ́ẹ̀. Tó bá wá rí níjọ́ kìíní, níjọ́ kejì, ó wá níjọ́ 15, oṣù kan tó kò wá dúró kìíní wá di oṣù 2 gírígí 60 ọjọ́. Ẹ̀jẹ̀ sì tún wá náà tó bá di ọjọ́ 60 ọjọ́ ó léjọ́ kan kó máa kírun tẹ̀jẹ̀tẹ̀jẹ̀, ó ti kó lẹ́lẹ́gbìn, ó ti dà lárùn.
Allah.
Níta kò sí tó ṣẹlẹ̀ sísá kò sí pín kalẹ̀ ká má bàa jẹ̀bi níwájú Ọlọ́run. Àwọn omi tá a sì máa fi ṣe mọ́ra omi bíi méje ni. Alákọ̀ọ́kọ́ ń bẹ omi tí ń sọ̀kalẹ̀ láti sánmọ̀. Ẹlẹ́kejì ń bẹ omi tí ń ìṣẹ̀lẹ̀ ru omi. Ẹlẹ́kẹta ń bẹ omi kànga. Ẹlẹ́kẹrin ń bẹ omi tútù. Ẹlẹ́karùn ń bẹ omi tí ń gbóná. Ẹlẹ́kẹfà ń bẹ omi odò ńlá tá à ń pè lókun. Omi náà tó wá kó sí mẹ́ta. A máa gbóòórùn omi, báwo lóòórùn rẹ̀ ṣe rí? Òórùn bíi lọ́fíńdà lánàá, odò yẹn ló dàbí lọ́fíńdà, ilẹ̀ odò yẹn ló dàbí lọ́fíńdà. Ó wá rí lónìí omi tá a pọn lódò yẹn apá padà wọlé làwọn bá pé kò tó lọ́fíńdà mọ́, ó tún chéǹkì, ó ti tún fẹ́ rún bíi ṣúgà. Kí ló ṣẹlẹ̀? Àlè fi omi bẹ́ẹ̀ sí lọ́hùn. Torí pé wọ́n ti da kẹ́míkà sínú omi tá a yìí da kẹ́míkà sí kò lọ, àfàwọn ìdí kan sí kejì. Gbajá pé omi tá a da kẹ́míkà sí tá a tó pa kòkòrò nínú omi yẹn yàtọ̀ sí omi bá a fi yí omi padà. Ẹ̀gbọ́n mi yé dáadáa. Bákan náà láwùnù wú àwọ̀ tó mi ní aláàtìmọ́ bóyá ó dúdú ni àwọn padà fẹ́ lò àwọn mi pé àgbékalẹ̀ ẹ̀ máa lè tó bá ti funfun táwọn kúkú níbi ẹ̀yà àríkẹ́ ló ní kátàkà àlè lómi yẹn mọ́. Ẹlẹ́kẹ̀ẹ́ta mi wà ní tọ́ àmù wúwo ní sẹ́ máa rí lẹ́nu. Omi òkun a lè fi kírun, omi ọ̀sà a lè fi kírun, àwọn omi tó dúdú a lè fi kírun, omi tó pupa a lè fi kírun. Gbogbo àwọn omi yìí la lè lò tí nǹkan ò bá ti yí padà. Kí ni máa yí omi padà tá a fi lè fi jẹ́ pé oúnjẹ là á fi jẹ àlè fi kírun? Gàrí, ẹ̀kọ, ẹ̀bà, dọ́fíńdà tó bá ti lè dà sínú omi, ó ti yí omi yẹn padà. Nǹkan báyìí bá jẹ gbogbo olùgbé nǹkan yẹn ti mọ́tò yẹn àlè fi kírun. Tó bá já sí pé nǹkan ẹlẹ́gbẹ̀ẹ́ míì ló tún wá dà sí, ó bàjẹ́, ó tẹ̀ wá bàjẹ́, àlè fi kírun, àti lè fi kíni, àlè fi dáná. Omi tí ẹran tẹnu bọ̀, ẹran ewúrẹ́ tẹ̀ ń sin lé yín tó tẹnu bọ̀, àbágùntàn wúrẹ́ dànù ọmọ fi kírun kò bá tó rẹ jẹ́. Orí tẹlifíṣàn la wa tó bá di owó ìbá yí ọ wá bá mi ṣàlàyé wọ́n ṣe jẹ́ fọ kí n sọ̀rọ̀ fake, mo sọ̀rọ̀ nù tíra náà èyí wa nù ọwọ́ agbómi kalẹ̀, ajá wa tẹnu bọ̀, ọ bọ̀rọ̀ fún mi yẹn kírun mọ́. Sọwárí abọ́ tí ajá tẹnu bọ̀ yẹn, ọ fọ ní ìgbà méje kó tó fi kírun. Omi tó gbé kalẹ̀ kájá tẹnu bọ̀ ìgbà méje lọ́fẹ̀ẹ́ kódà nu méjèèje ọgbọ́rọ̀ mú kan nínú ẹ̀kọ́ fi yẹ̀pẹ̀ fọ́, wọ́n fi yẹ̀pẹ̀ fọ́ gbà náà ni omi náà tó wọ̀ọ́rùn. Ẹ̀gbọ́n mi dáadáa bí màrà ti wá lọ́nu ni. Náà bàbá mara kan dáadáa nítorí ká sọ eléyìí ní pé ànábì mọ́tò Rasulullah sallallahu alaihi wasallam kọ́kùnrin.
Sallallahu alayhi wa sallam.
Ànábì kọjá mi sàárè kan wà yóò kọ́ hadal mọ́ àbí àlùmọ́ wọ́n ń jẹ òkú ìníyà.
Wọ́n sáré wá wòran lójú pé wọ́n ń jẹ ní àgbẹ̀ àkíyí máa kírun yìí máa ń pààrọ̀ gbogbo nǹkan ní ìsàlẹ̀ níbẹ̀ ni. Àmọ́ arákùnrin wọ́n ń jẹ́ yà nítorí pé gbogbo bí ṣe ń sàlẹ̀ wà látó ìtọ́ máa ń sẹ́ sí ní ṣòkòtò, kì í fara balẹ̀ tábà dáadáa, gbogbo òun ti ń kí àkídànù.